Ẹ̀lú ló láró. Ẹ̀tù lónìí ìbọn kété ló lo méjì ká ló lẹ́wù. Lájà bá di ooo, lájà bá dìde olùkọ́ àgbà apàtẹ ìtàn mọ́kúta. Bọ́bá dọ̀jọ́ èrè, bọ́bá dọ̀jọ́ èrè o, ẹ̀ránṣẹ́ pàtàǹbàrí, bọ́bá dọ̀jọ́ ọ̀gbẹ́ ẹ̀ránṣẹ́ polo olóògùn. Bọ́bá di kásọ̀tàn káyọ̀nà náà ṣẹ̀dálẹ̀ ìtẹ̀lú tó jẹ́ ti Yorùbá. Olójó wa o, olójó wa làárọ̀ sọ wá lájà bá sọlùkọ́ àgbà ni ẹ máa gbọ́. Lórí ètò yìí, ètò wa, Orísun, Orísun, Orísun náà ni orísun wa ò ní gbẹ láéláé o.
Tó ẹ tún kú alẹ́ o. Bẹ́ẹ̀ mo sì kí wa, mo kí wa bí mo ṣe máa ń kí wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé níbikíbi tẹ́ ẹ ti lè máa gbọ́ wa. Ẹ tún kú àbọ̀ sórí ètò yín, ètò wa, Orísun ní ìkànnì Sobi FM 101.9 nílùú Ìlọrin pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Lájí Abbas, gbogbo ayé ń pè ní olùkọ́ àgbà. Àkọ́kọ́, mo dúpẹ́ fún Ọlọ́run ọba, ọba ṣẹ̀dá ayé, ọba ṣẹ̀dá ọ̀rọ̀, ọba tó ṣe pé olófún mi ní ọgbọ́n òye pẹ̀lú làákàyè tó ní máa fi ṣe ọmọ aráyé lóore. Bákan náà mo sì kí aláṣẹ àti olùdásílẹ̀ iléeṣẹ́ wa. Mo máa ń ṣe ní ìwúre ní gbogbo ìgbà pé àpadà sí ìgbà kò ní bá Alhaji Lukman Ọláyíwọlá Mustapha tó jẹ́ aláṣẹ àti olùdásílẹ̀ iléeṣẹ́ wa. Bákan náà mo sì kí olóòtú mi, èmi a máa wí pé tèmi di méjì lọ́dọ̀ olóòtú mi, ọ̀gbẹ́ni Ṣẹ́gun Adéníjì, olóòtú ni gíwá wa níléeṣẹ́ wa ní Sobi FM. Bákan náà mo sì kí bàbá olórí àwọn omejú ẹ̀rọ, bàbá Isiaq Ọlápàdé, ìwà gbàgbé àfinú wa, ẹnjìnìà Ọláolú George. Bákan náà mo sì kí alákòóso ètò gbogbo tó ń jáde nílé iṣẹ́ wa, Sehu Jabulani Jọlá Olúwa Àfọlábí. Bákan náà ni mo sì kí Yàyà Bayero, ìgbàgbé Jimba Ológun. Mo wá kí gbogbo àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ wa látòkè délẹ̀. Kò wá sí bí màá ṣe wá kí gbogbo èèyàn tí wàá gbàgbé ọlọ́wọ́ ọdọ́ mi lálẹ́ ní tí ọmọ bá mi tẹ́ pìpìpì tẹ́ fi máa gbọ́ mi ketekete, òun náà ni Khadijat Mustapha, òní amójú ẹ̀rọ mi. Ètò Orísun ni ètò kan tó ṣe wípé ó dá lórí ìtàn tó kún fún ìwádìí ìjìnlẹ̀ láì ṣègbè, láì ṣe àlọ́. Àmọ́ abala méjì wá ní abala ètò Orísun. Abala àkọ́kọ́ ní abala àmọ̀dájú tá a ti máa ń sọ fún wa nípa àsìwí ọ̀rọ̀, tàbá sì gbọ́ ọ̀rọ̀, tàbá sì pa òwe, tàbí àwọn nǹkan àmì nílẹ̀ Yorùbá tó pé tá a bá gbọ́ a mọ̀ wípé so lè rí bẹ́ẹ̀ bí. Abẹ̀lẹ̀ lẹ́ẹ̀kejì wá ní abala ìwádìí ìjìnlẹ̀ tó ṣe pé ojúlówó ìtàn tó kún fún ìwádìí tí kì í ṣe àlọ́, tí kì í ṣe àpọ́npa, tó ṣe pé a farabalẹ̀ ṣe ìwádìí, a sì yànnàná. Olújorí ibẹ̀ wá ni wípé èmi ò tún wá tọ́ka sí àwọn ìwé àbí bí n bá ti rí ẹ̀rí tó fi yàtọ̀ nu sí gbogbo ètò kétò. Pẹ̀lú mo sì máa ń sọ olùwádìí ìjìnlẹ̀ ní Lájí Abbas tí gbogbo ayé ń pè ní olùkọ́ àgbà, torí wípé kí ni ìwádìí ìjìnlẹ̀ ó yàtọ̀ sí pé kákà máa rọ́ àlọ́lẹ̀ àbí tọ́lẹ̀ àbí kákà máa ṣe ètò sá. Ìdínú ìpínlẹ̀ Kwara wa wọ Kogi, ìpínlẹ̀ Ọ̀ṣun, ìpínlẹ̀ Ondo wọ ìpínlẹ̀ Èkó wọ Ògùn, ètò Orísun ti Lájí Abbas olùkọ́ àgbà kọjọ́ ìkankan. Nítorí mo sì dúpẹ́ o lọ́wọ́ bàbá mi, olóyè Òòyè Agboola nílùú Èsìẹ́, bàbá ọba. Mo dúpẹ́ fún àtìlẹ́yìn yín bàbá ìwọ́n ò tún pè mí, wọ́n tún dá mi, wọ́n bá mi sọ̀rọ̀, wàá tún gbà mí nímọ̀ràn. Bàbá làwọn dúpẹ́ pé ìpè Lájì àwọn ń wò pé bóun ni ó ṣe rí táwọn bá lọ tán, bóòlì tó ṣe rí lẹ́yìn àwọn, àmọ́ àwọn dúpẹ́ páwọn rẹ́ni fi ẹ̀yìn lẹ̀ fún. Èmi náà kọ́ Ọlọ́run ọba ni, torí pé mo máa wí pé mo dé ló dì mọ́lẹ̀ láti wá tanná ìmọ́lẹ̀ sí àlọ́ táwọn kan máa ń pa. Tá a bá wo irú àwọn bàbá yìí, wọ́n kọ ìwé ní ọgbọ́n òye àti làákàyè wọ́n fi gbé ìwé náà kalẹ̀. Ọwọ́ yàtọ̀ sí kéèyàn kàn máa pa àlọ́ lásán, àfi ká kọ́kọ́ lọ wò pé báwo làwọn àgbà tó gba wájú wa, bóun ni wọ́n ṣe ṣe, kí ni àkọọ́lẹ̀ wọn. Tó ní abala àmọ̀dájú, ìkankan mo fẹ́ sọ fún wa.
Ní àná mo wà ní Òkèlélé nílùú Ìlọrin wá ń bì. Mo wá lọ bá alàgbà kan nínú àwọn tó máa ń ṣe ìkòkò irin. Ó dùn mí pé torí pé pẹ̀lú ògo Ọlọ́run nígbà tí a bá ti ra míjẹ̀tì míì padà lágbára Ọlọ́run ẹ̀yìn tún òun gbà ẹ̀rọ tá a fi gbà á kò jágeere ní òjá lè lù ú. Ṣùgbọ́n kí ni mo fẹ́ sọ ni pé àlàyé pọ̀ tí wọ́n ṣe fún mi nípa bí wọ́n ṣe ń ṣe àwọn ìkòkò orin níta àmọ́ fi dáná àmọ́ fi míì dín àkàrà. Ṣùgbọ́n àmọ̀dájú kan tí mo fẹ́ ká mọ̀ ní wípé tó ṣe pé tá a bá gbọ́ àmọ̀ wípé só lè rí bẹ́ẹ̀. Ìjẹ́ àmọ̀ yìí pé tó mo ti fi sórí Facebook Ìtàn Yorùbá, tá a bá lọ sórí Facebook Ìtàn Yorùbá, bó sì jẹ́ ti Lájí Abbas náà ní tá a bá lọ bẹ̀ á rí gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe kíní mọ̀ yá ní àná. Ìní wípé àwọn tó bá ń ṣe ìkòkò irin, wọ́n jọ yé mi pé ẹni tó bá bá obìnrin lò pọ̀ kò gbọ́dọ̀ dédìí rẹ̀. Tọkùnrin àtobìnrin bá jọ ní àjọṣepọ̀ tó bá ṣe pé iṣẹ́ tó ń ṣe nu, tó bá fi lè débẹ̀ gbogbo ayọ́ tá à ń pè ní oje tó bá dà sínú èèpẹ̀ tí wọ́n ti mọ̀ tó pé wọ́n máa fi ṣe é tí wọ́n ti mọ̀ kò ní gbéra, kò ní gbéra rárá, kó ṣe nígbàgbà kò ní gbéra, àyàfi tó bá lọ wẹ̀ ìwẹ̀ ìbálòpọ̀ pé tó mo ti wẹ̀ o máa fẹ́ ṣiṣẹ́, bí bẹ́ẹ̀ kọ́ gbogbo tí bá ń ṣe wọ́n ní kò ní gbéra. Kẹ́ ẹ̀ mọ̀ lámọ̀dájú o, tẹ̀bá ti ráwọn tó ń ṣe àwọn ìkòkò orin o, kẹ́ ẹ ti mọ̀ yìí pé ẹni tí ó bá wẹ̀ tó bá ń ṣe kò ní gbéra. Ọdẹ tó gbà yìí kẹ́ ẹ tó gbà lẹ́ńbẹ́ abala àmọ̀dájú ní ẹlẹ́ẹ̀kejì. Ẹ̀rí ẹyẹ kan bẹ o tá a máa pè ní ẹyẹ kànnàkànnà. Ẹyẹ kànnàkànnà ó tóbi bí àṣá, àṣá gẹ̀ẹ́sì máa bẹ̀rù ẹyẹ kànnàkànnà ìgan púpọ̀. Ọwọ́ a máa ń ní funfun tẹ́ fi dá àmọ̀ yàtọ̀ sáṣà ni wípé òun a máa ní funfun nígbà àyà, ó sì pọ̀ dáadáa ní ìlú Ìlọrin wa, ó ń bẹ nípínlẹ̀ Ọ̀ṣun, kò fẹ́ẹ̀ síbi tí ọ̀fẹ́ kárí nílẹ̀ Yorùbá ní ẹyẹ kànnàkànnà. Orí igi ńláńlá àbí kíní àwọn alátọ̀ràgbà ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tàbí ti iléeṣẹ́ móhùnmáwòrán àbí ti rédíò wọn a máa bà sí. Àwọn ibi nǹkan tó bá ga bí igi àbí irin tó bá ga ni wọ́n máa ń bà sí dáadáa. Ṣùgbọ́n èèmọ̀ tí ń bẹ lẹ́yẹ kánnakánná ni wípé kí wọn ò lákọ, bẹ́ẹ̀ wọn ò sì ní abo. Èèmọ̀ kan tí ń bẹ lára wọn nù ẹsẹ̀ lé ní. Ṣùgbọ́n ìran ẹyẹ kẹlẹ́kẹ́lẹ́ láìgbà tọ́lọ́run ti dá wọn, wọ́n ń pọ̀ sí ni, bẹ́ẹ̀ wọn ò lákọ, wọn ò lábo, wọn ìbára wọn lò. Bó wọn ṣe wá máa ṣe àyò ti yé àwọn àgbà àti àwọn tó súnmọ́ àgbà nílẹ̀ Yorùbá. Òun náà ni wípé tí ẹyẹ kẹnẹkẹnẹ bá rí ẹyin kan tó bá yé ẹyin, yóò wá bà sí, yóò wá ké tó bá ti ké bẹ́ẹ̀ lẹ́ẹ̀mẹ́ta yóò dìde, yóò fò lọ. Tí ẹyẹ tó ní ẹyin bá padà wá, tó bá bà lé ẹyin, nígbà tó bá wá sàbálẹ̀, tó bá wá pa ọmọ, dandan ni kí ọmọ kànnàkànnà kan kó jáde nínú ọmọ tó bá pa. Àdìtú ńlá lélẹ̀ o, kábíyèsí rẹ Ọlọ́run, bó ṣe nínú ní abala àmọ̀dájú. Tó ẹ wá kó àbọ̀ sí abala ìwádìí ìjìnlẹ̀. Ṣé àgbàgbé wípé láti bíi ọ̀sẹ̀ 6 sẹ́yìn ni mo ti bẹ̀rẹ̀ ta akọni kan alágbára kan, ọba ńlá tí orúkọ rẹ̀ tí ò sí orílẹ̀-èdè ayé náà tí wọn ò ti gbọ́ orúkọ rẹ̀. Orúkọ rẹ̀ wọ ìwé ìtàn káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Òun náà ni Ọ̀rànmíyàn, Aláàfin Ọ̀rànmíyàn, Aláàfin Ọ̀yọ́ àkọ́kọ́, ọba nílé Ifẹ̀ tó sì jọba nílùú Bìíní.
Àwọn olódì bá pé bí wọ́n bá kù ṣe rìnrìn rìn, bí wọ́n bá débi tí bílẹ̀ gbé yọ̀ wọ́n níjọ́ sí, ó ní níbẹ̀ gan-an láàyè wọn. Ibi ilẹ̀ gbé yọ̀ wọ́n làwọn èèyàn ọ̀hún dúró sí. Ibẹ̀ lọ́yọ́ àkọ́kọ́ tó wọ́n tó jà níbẹ̀. Ogun ló jà lọ́yọ́ àkọ́kọ́, ni ló tún Ọ̀yọ́ àkọ́kọ́ ká. Ọ̀yọ́ tá a wà lóde.
Ṣé àgbàgbé pé lọ́sẹ̀ tó lọ mo jóyè wá pé nígbà tí Aláàfin Ọ̀rànmíyàn tó dé ìlú Ọ̀yọ́, tó tẹ ìlú Ọ̀yọ́ tán, ohun pàtàkì tó kọ́kọ́ mú ní ọ̀kúndùn iná ẹ̀ ní ètò ààbò fún ara rẹ̀ gẹ́gẹ́ bí ọba, torí pé bólórí ogun bá ti kú, ogun fọ́, bólórí ìlú bá kú, ìlú tú, bólórí àbà bá kú, àbọ̀ dàwòrò. Ó dá àwọn ẹ̀ṣọ́ lẹ̀ láti máa dáàbò bo ara rẹ̀.
Aláàfin Àtìbà Ọ̀yọ́ ló tọwọ́ jẹ kó tó dórí ọba tó wà lóyè. Ají ṣe bí Ọ̀yọ́ làárí ẹṣẹ bí rọ́ni dáín. Ọ̀yọ́ òkú ní ṣe bí bàbá ẹnì kọ̀ọ̀kan fínísí lọ́mọ erin tí.
Bẹ́ẹ̀ ni Ọ̀yọ́ ò ní ṣe bí bá bẹ́ẹ̀ nìkọ̀ọ̀kan. Ọ̀yọ́ ló ní ká rìn ká sánpá, Ọ̀yọ́ ló ní ká rìn kọ́ yẹ̀yàn, Ọ̀yọ́ ló ní ká wọ ẹ̀wù ká gbayì láwùjọ. Báyìí ni Aláàfin Ọ̀rànmíyàn ló ṣe dá ẹ̀ṣọ́ Ìkòyí sílẹ̀. Ṣé àgbàgbé pé lọ́sẹ̀ tó lọ, tàbá gbàgbé jẹ́ rán wa létí pé mo ní 70 ìní àwọn ẹ̀ṣọ́ àkọ́kọ́ tọ́rànmíyàn kọ́kọ́ dálẹ̀.
Ẹlẹ́sẹ̀.
Sì jóyè wáyé pé 16 ló jẹ́ àgbà àwọn ẹ̀ṣọ́ táwọn náà sì ló kọ tá a máa ń pè wọ́n bẹ́ẹ̀ pẹ̀lú 54 wọ́n pọ̀wọ́lé wọn. Àwọn 24 àkọ́kọ́ ìkòságbà nínú wọn, olórí ẹ̀ṣọ́ la máa ń pè wọ́n.
Mo dúró, ọwọ́ mi ò tó sí. Mo bẹ̀rẹ̀, ọwọ́ mi ò tó sí. Àwọn àgbàgbà àgbàtàn wọ́n ní kí n dọ̀bálẹ̀, mo dọ̀bálẹ̀ yẹ́kẹ́, gbogbo oṣù ló wọ́ dín lọ́wọ́.
Bá a bá gbàgbé, ẹ jẹ́ rán wa létí pé nínú àwọn akọni tààràtààrà ńlá tí máa ń yọ àwọn ẹ̀ṣọ́, àwọn akọni, àwọn jagunjagun, inú wọn la ti máa ń yọ àwọn ẹ̀ṣọ́ tá a sì gbáradì fún. Mo sì wá jóyè wáyé pé ìgbáradì àwọn ẹ̀ṣọ́ àbí ìkọ́sẹ̀ àwọn ẹ̀ṣọ́ ó lágbára o, ó sì le, ó sì mú ète dání pẹ̀lú.
Pàtàkì má bolókun ẹṣẹ Ọ̀yọ́ ń jẹ́ mọ́. Èèyàn tí òkú bá kú ńlá mọ̀ lólókun ẹran ọmọ pàkàpàkà yẹn kún á dìfà. Ẹ ǹlẹ́ o, oníkọ́ ọmọ olókun ẹṣẹ Ọ̀yọ́.
Tí àgbàgbé pé mo jóyè wá pé ẹ̀ṣọ́ kan kì í gba ọfà lẹ́yìn o, iwájú báyìí ni ẹ̀ṣọ́ tí máa gba ọfà. Ẹ̀ṣọ́ tó bá gba ọfà lẹ́yìn, wọ́n gbà pé ojo ló ṣe, wọn ò sì ní sí nísìn ẹ̀ṣọ́, wọ́n kàn sí bí èèyàn lásán torí pé wọ́n ò ní ọ́ ságun.
Lálẹ́dí Ọ̀yọ́, èmi kì í lálẹ́dí Ọ̀yọ́ fẹ́ ṣebí títìrí méje ìlà àkọ́mọ olúkú ewu ìlà tìrì lákó ìkàn tìrì kan wẹ̀wù ẹ̀jẹ̀ ìkó nǹkó tó tìrì ó peku bẹ́ẹ̀ ni ìwọ́ tìrì ó pẹja ọkà bàbá tìrì tó ló.
Tí àgbàgbé pé mo sọ fún wa pé ìta fi máa ń dá àwọn ẹ̀ṣọ́ mọ̀ ni pé akoro ìmọ̀ ń bẹ lórí wọn, adé akoro náà sọ pé alákoro kan kì í ságun.
Àgbàṣàgà, ẹ jẹ́ ká forí lé wa, orí àwù orí àdìgbé jọ̀ìjọ̀ì, mẹ́wù ayọ̀wọ̀ ọwọ́ ìjọyà, ẹ jẹ́ ká forí ilẹ̀ bàbá wa.
Bóyá o, ó yẹ ẹjẹ́ kí wọ́n nífẹ̀ẹ́ òye lágbo, ọmọ ògbóró Ilé Ifẹ̀, ọmọ adádé owó nífẹ̀ẹ́ Ọọ̀ni, ọmọ ọ̀gá ṣoṣo tí ń fi méje pààrọ̀ àìdúró kọ́ba nífẹ̀ẹ́ Ọọ̀ni.
Pẹ̀lú mo wá jọ wá wípé nígbà wá di ayé Aláàfin Àjàgbó tí ń ṣe Aláàfin kẹtàlá, ilé ẹ̀ la wá dá ìkànlẹ̀ tá a pè ní ẹ̀ṣọ́ ẹ̀ṣọ́. Mo kí ọ àfáà mi Yàyà Bàyérò, làwọn dá ìkànlẹ̀ tá a ń pè ní ẹ̀ṣọ́ ẹ̀ṣọ́. Ẹ̀ṣọ́ ẹ̀ṣọ́ iná wá ní olórí gbogbo àwọn ẹ̀ṣọ́ tá a wá pè ní Ààrẹ Ọ̀nà Kakanfò. Ààrẹ Ọ̀nà Kakanfò tó wá jẹ́ lórí àwọn ẹ̀ṣọ́ yìí, á wà máa yan ọ̀tún òsì tí tó pé nínú àwọn 15 yòókù nínú àwọn 16 tá a ti fà yọ ńlọ lórí wọn. Ààrẹ Ọ̀nà Kakanfò wá lágbára púpọ̀ ju gbogbo àwọn yòókù lọ. Mo mọ̀ọ́mọ̀ gbé sẹ́gbẹ̀ẹ́ kan níjọ́ tí ń bá sọ ìtàn Ààrẹ Ọ̀nà Kakanfò àti bá a ṣe ń jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò àti ìpìlẹ̀ rẹ̀. A mọ̀ pé iná ọ̀mẹ́ni ọ̀dà oyè tó le, oyè tó burú, oyè àwọn akíkanjú, oyè àwọn alágbára ni. Iná ọ̀mẹ́ni ọ̀dà ni o. Kódà Aláàfin tó bá fẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò, Ààrẹ Ọ̀nà Kakanfò wọn èyí tó ń gbà á fún un kábàá lè mọ bí Ààrẹ Ọ̀nà Kakanfò ṣe lágbára tó. Ní àsìkò náà, àwọn ẹ̀ṣọ́ ti wá kò ní ẹ̀ṣọ́ pé ká ṣọ́ ọba nìkan, àwọn náà ti wá di jagunjagun, wọ́n ti di alágbára, wọ́n ti ń tẹ ìlú. Nínú àwọn ìlú tí wọ́n wá tẹ̀, wọ́n máa jẹ́ baálẹ̀ fún wọn. Lára àwọn ẹ̀ṣọ́ ẹ̀tọ́ wọn wá jẹ́ baálẹ̀ ìlú níjọ́un làwa fi ń jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò. Gbogbo àwọn tó jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò kó tó kan Akíntọ́lá, kó tó kan MKO Abíọ́lá, kó sì tó ke ibà Ààrẹ Ọ̀nà Kakanfò tóní tí ń ṣe ìkẹẹ̀ẹ́dógún, Ààrẹ Ọ̀nà Kakanfò Gani Adams, gbogbo àwọn yòókù pátá baálẹ̀ ìlú baálẹ̀ ìlú ni gbogbo àwọn tó ń jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò.
Kọ̀là. Lọ́jọ́ tí Olúfẹ̀ ń lọ sáàfin Ọ̀yọ́ ilé, ilẹ̀kùn 16 lolúfẹ̀ sọ ó jàre. Kọ́kọ́rọ́ idẹ ni wọ́n mú ṣe gbogbo rẹ̀. Wọ́n á kọ ẹ̀jọ́ inú, wọ́n á kọ ẹ̀jọ́ ẹ̀yìn. Wọ́n á kọ ẹ̀jọ́ ẹ̀yìn, wọ́n á ṣe ọ̀dẹ̀dẹ̀ pírímù pírímù. Wọ́n ń kó lọ mo ti.
Ṣùgbọ́n nǹkan kan máa ń bẹ pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ tí mo fẹ́ ká mọ̀ lámọ̀dájú, ká bá a lè mọ̀ pé nǹkan ti lọ nílẹ̀ Yorùbá, ká sì lè mọ̀ yìí pé àwọn alágbára tààràtààrà ni wọ́n, torí wípé iná ọ̀mẹ́ni ọ̀dà ní àwọn ẹ̀ṣọ́ ibi tá a bá dé ní ọ̀sẹ̀ tó lọ́nu. Àmọ́ o, ju gbogbo ẹ̀ lọ, Aláàfin Ọ̀rànmíyàn fúnra rẹ̀, bí mo ṣe wí lọ́sẹ̀ tó lọ tá a bá gbàgbé, òun ló dá ẹ̀ṣọ́ lẹ̀ o. Gbogbo ẹ̀ṣọ́ tá a bá wá ní lónìí, Aláàfin Ọ̀rànmíyàn ló dá lẹ̀. Nígbà nínú wọn láti wá rí ẹ̀ṣọ́. Ẹ̀ṣọ́ ìgbò tó wá yá, ẹ̀ṣọ́ Ìkòyí tó wá bẹ, Ìkòyí ẹ̀ṣọ́ ń bẹ tó lè wá bí ìbéèrè, kí ni ìyàtọ̀ láàrin ẹ̀ṣọ́ Ìkòyí àti Ìkòyí ẹ̀ṣọ́? Ọjọ́ iwájú ẹ̀gbọ́yùn.
Tí owó nífẹ̀ẹ́ Ọọ̀ni, ọmọ ọ̀gá ṣoṣo tí ń fi méje pààrọ̀. Àìdúró kọ́ba nífẹ̀ẹ́ Ọọ̀ni, àìbẹ̀rẹ̀ kọ́ba nífẹ̀ẹ́ òye lágbo. Ẹni tó dúró kọ́ba.
Tó ẹ wá kó àbò padà lọ́sẹ̀ yìí, ká wá bọ́ sí apá kẹfà.
Ìtàn Aláàfin Ọ̀rànmíyàn, mo wá fi ń dá wa lójú wípé mo fẹ́ fi ẹnu ìtàn gúnlẹ̀ ní ọ̀sẹ̀ yìí. Ọ̀rọ̀ pọ̀, ọ̀rọ̀ pọ̀, kódà gbà mo wò ó bí mo ṣe bù ú tí n bá ní bá lọ yóò tó tó bí ọ̀sẹ̀ bíi 3 sí 4 ká tó lè parí ẹ̀, àmọ́ ẹ jẹ́ ìfẹnu ẹ̀ gúnlẹ̀ lọ́sẹ̀ yìí. Ètò mo tó fẹ́ ká mọ̀ lámọ̀dájú nípa àwọn ẹ̀ṣọ́ ni pé etí ẹ̀rù àwọn ẹ̀ṣọ́ fi bà mí jù tí mo mọ̀ pé àwọn baba ńlá wa nípìnlẹ̀ nǹkan bẹ, agbára ń bẹ pẹ̀lú wọn. Ẹ bá lòun ọ̀tún ẹ̀rù èyí tí ó fi tanná ìlú mú o. Tàbá rí àrídájú, tàbá sì ṣiṣẹ́ ìwádìí nípa nǹkan á sọ, àmọ́ ká wá máa pa àpápa ẹni èmi olùkọ́ àgbà kọ̀. Iná ní ìlú ẹ̀ṣọ́, ìlú ẹ̀ṣọ́. Ìlú ẹ̀ṣọ́ lágbára débi wípé níbikíbi tí àwọn ọmọ ẹ̀ṣọ́ bá wà, tí wọ́n bá lu ìlú ẹ̀ṣọ́ láyé ẹjọ́ àwọn, tẹ́ bá ti gbélú ẹ̀ṣọ́, tẹ́ bá ti lu ìlú ẹ̀ṣọ́ pé ogun ọba tó lọ, ibikíbi tẹ́ bá wà ẹ̀ṣọ́ gùn wọ́n, wọ́n máa ta mọ́ra ogun, wọ́n sì lọ jẹ́ pé ọba ní kíákíá. Mo wá tù lọ, mo wá tù bọ̀ dí òní olónìí tí ọmọ ẹ̀ṣọ́ bá gbọ́lú ẹ̀ṣọ́, ẹ̀ṣọ́ ògùn, ẹ̀ṣọ́ ògùn, má fi bá wọn ṣeré o, má fi ṣeré o, má fi ṣeré o, má lu ìlú ẹ̀ṣọ́ ṣeré fún ọmọ ẹ̀ṣọ́ o. Ẹ̀ṣọ́ ògùn ọmọ ẹ̀ṣọ́, má lu ìlú ẹ̀ṣọ́ ṣeré fún ọmọ ẹ̀ṣọ́. Mo tún tẹnu mọ́, mo ṣèwádìí ẹ̀ dáadáa ni o, mo ṣèwádìí ẹ̀ dáadáa ni. Tí ẹ̀ṣọ́ bá wá gun ọmọ ẹ̀ṣọ́ tán, wọn á máa rọ epo sí wọn lẹ́nu, epo pupa. Ìwádìí ìjìnlẹ̀ tí mo ṣe ni. Torí kìí ṣe àwọn ẹlẹ́ṣọ́ nìkan ní lé àwọn ìlú tí máa ń gùn tí wọ́n bá gbọ́ ìlú báwọn, wọ́n pọ̀ pọ̀ dáadáa. Ẹ bá ti ríbi táwọn olóòṣà àbèjì bá ti ń ṣe ẹdún mọ́lòkọ, ẹdún yàgbàdo rí, tẹ́ bá da ìlú ẹdún bolẹ̀, ẹ rò pé wọ́n ya wèrè ni, bẹ́ẹ̀ sì ni ẹdún ló gbé wọn. Nǹkan bẹ nílẹ̀ Yorùbá, àṣẹ́kùbọ̀ rẹ̀ sì ń pọ̀, ó sì ń bẹ di òní, àmọ́ kò fi bẹ́ẹ̀, ẹ̀sìn ti gba púpọ̀ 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 kúrò. Á rí pé mo ti sọ fún wa tàwọn Ọlọ́bàtálá tí wọ́n èé mu ẹmu, ẹ má dẹ̀ mu ẹmu ẹni tí ojú rẹ̀ ó rí. Àwọn nǹkan bá ń bá ń bá ń bá ń bẹ tó ṣe pé àdìtú ńlá ni tó sì ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Á rí kódà nínú àwọn ìran míì, Ọlọ́run lè dá àwọn ìran míì ní ẹlẹ́mìí gúngùn tó ṣe pé àmọ́ rí wọn, wọ́n mọ̀ lọ 100 ọdún tá a ti mọ̀ pé irú ẹ̀ ń bẹ lù Ìlọrin, irú ẹ̀ ń bẹ káàkiri àwọn ìlú mìíràn tá a bá lọ bẹ̀ gbà nílé ibi báyìí ẹ̀mí wọn máa ń gùn bẹ̀, àdámọ̀ tí wọ́n nu, àdámọ̀ tí wọ́n nílé ibi báyìí wọ́n máa pupa, nílé ibi báyìí wọ́n máa dúdú, nílé ibi báyìí wọ́n máa sanra, nílé ibi báyìí wọ́n máa tẹ́rẹ́, àdámọ̀ tí wọ́n nu. Bámbámbámbámbám a rí tí ìdílé mi bá jẹ́ ìdílé àfa òní kéwù kéwù ní wọ́n ń bẹ̀ láéláé, àṣẹ Ọlọ́run ni. Bí ìdílé mi bá jẹ́ ìdílé ọ̀jọ̀gbọ́n, a rí pọ́jọ̀gbọ́n ò ní wọ́n. Bí ìdílé mi bá jẹ́ ìdílé olówó, a rí pé kò ní. Ó bá sì wo Ọlọ́run, Ọlọ́run á sì fẹ́ dànù. Ọlọ́run ní fẹ́ níta fi ń jẹ́ èèyàn tí ilé wa fi ń jẹ́lé, Ọlọ́run ní fẹ́ kúrò lára wa. Lẹ́yìn tí ìlú Ọ̀yọ́ gbòòrò tán, tí àlàáfíà jọba nílùú Ọ̀yọ́, tí ìlú Ọ̀yọ́ rójú, tí ìṣèjọba sì fẹsẹ̀ rinlẹ̀, Aláàfin Ọ̀rànmíyàn wá wò lọ́jọ́ kan pípé tó àárò lè ń sọ mí, ọkàn lè ń fà mí, bàbá ọkàn bíbo tó nílé orírun mi, ìlú abínibí mi, ó yẹ kí n lọ bẹ̀bẹ̀ wo. Báyìí ni Ọ̀rànmíyàn ṣe gbéra pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ àti àwọn akọni àti àwọn èèyàn ńláńlá, tó sì fi orílẹ̀ ọ̀nà bo ó forílẹ̀ ọ̀nà Ilé Ifẹ̀ fún ìgbà kẹyìn. Ọ̀rànmíyàn forílẹ̀ ọ̀nà Ilé Ifẹ̀ lẹ́yìn tó ti lọ ìrìnkèrindò ìlà ìlò tó bá káàkiri láti Ilé Ifẹ̀ lọ Bìíní, láti Bìíní padà sí Ilé Ifẹ̀, láti Ilé Ifẹ̀ lọ sí etí odò Ọya, tó fi lọ sí ọ̀dọ̀ ọba Núpé tá à ń pè ní ilẹ̀ Tápà, tó sì pé wọ́n sì fi ọmọbìnrin fún un, tí ọmọbìnrin náà sì bí Ṣàngó fún un, tó tó wá padà lọ tẹ pẹ̀lú ìmọ̀ràn ọba Núpé tó lọ padà tẹ Ọ̀yọ́. Báyìí ni Ọ̀rànmíyàn ṣe padà sí Ilé Ifẹ̀ fún ìgbà kẹyìn. Apá kan àwọn àgbà òpìtẹ́ gbà yí pé Ọ̀rànmíyàn padà sí Ilé Ifẹ̀ fún ìgbà kan yìí láti lọ sinmi, kó sì fẹ̀yìntì, kó sì lè sinmi, kó lè dágbére fáyé níbi tí àforí rẹ̀ sọlẹ̀ sí, tí bàbá bàbá rẹ̀ Odùduwà kú sí, tí Ọ̀kànbí náà kú sí, kóun náà ó sì ṣe bíi kíni kó wàjà síbẹ̀. Tọ́ba wá wo ìtàn tí mo sọ fún wa nínú ìtàn nígbà mo bẹ̀rẹ̀ ìtàn Ọ̀rànmíyàn, mo jọyè wá yí pé wọ́n jọyè wá pé Ọ̀rànmíyàn ń lé aláyé mọ́ọ́rẹ́ tí ń ṣe ọba lùfọ̀ kejì, tí ń ṣe ọmọ ògbògbòdì ní ọba lùfọ̀ àkọ́kọ́ kúrò lórí ìtẹ́. Apá kan ní nígbà tí Ọ̀rànmíyàn padà dé láti sinmi sílé Ifẹ̀ lọ́ba tó sì lé kúrò, tí aláyé mọ́ọ́rẹ́ lọ fi tẹ ìlú míì, àmọ́ èyàn ò wọlé tààràtààrà.
Èyí tó wọlé jù náà ni pé nígbà tó padà dé láti Bìíní tó fi ìbínú bínú kú òyí pé ọba Lùfọ́ sọ ìtẹ́di ti ẹbí rẹ̀, tẹ́mi Ọ̀rànmíyàn sì wà láyé, ẹ̀rù jẹ̀jẹ̀ tí ń bara rẹ̀ lẹ́rù báyìí ni. Nígbà tí Ọ̀rànmíyàn dé Ilé Ifẹ̀, wọ́n gbà á tọwọ́ tẹsẹ̀. Àmọ́ ń tá wá gbọ́ ni wípé lọ́dọ̀ àwọn òpìtàn Ọ̀yọ́ Aláàfin ìní wípé Àdìmú ìní Ọ̀rànmíyàn kó àkóso Ilé Ifẹ̀ lé lọ́wọ́. Ó wá lọ láti lọ gba àkóso lọ́wọ́ rẹ̀ padà, àbí kó lọ bẹ̀ wò ni àwọn kan láwọn ọ̀gbà pé ó lọ sinmi síbẹ̀, pé ó fẹ́ lọ wo bóun ní ìlànà àti ààtò àti gbogbo nǹkan ìṣúra àtàwọn Ilé Ifẹ̀ bóun ló ṣe rí Àdìmúlà tó ń kó Ilé Ifẹ̀ lé lọ́wọ́ ńgbà tó wọ́n jáde. Ìfẹ́ ká máa dé o, torí pé apá kan àwọn òpìtàn ní Ọ̀yọ́, gbogbo orúkọ tí àwọn ará Ilé Ifẹ̀ tó wọ́n láwọn ọ̀gbá pé àsáwọ̀ àlọ́ àti àgbélẹ̀rọ ni. Ṣùgbọ́n bí wọn ò bá gbà á, àwọn ọkọ̀ ìwọ́n ní ń ṣe, wọ́n sì láwọn ìpìlẹ̀ àtàwọn ìwádìí míì tí mo ṣe ọwọ́ àṣeéṣe o, kò sì pé ìran tiwọn náà ti ń lo sáà ṣáájú kí Odùduwà ó tó dé. Èyí tí ọ̀sá àrújú ni wípé Odùduwà bá Ọbàtálá nílé Ifẹ̀, ìjà sì wáyé láàrin wọn tí Ọbàtálá tó bínú kù ní Ilé Ifẹ̀. Apá kan ní wọ́n tó ja ogun pé Odùduwà lọ́wọ́ àgbàrẹ́yìn Ọbàtálá ọ̀nà ibòmíì àmọ́dò ní olónìí. Tẹ́ ẹ bá dé ìlú tí ń jẹ́ Ifọ̀ Ọ̀ṣun, Ifọ̀ Ọ̀ṣun ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ibẹ̀ ìní àkọ́bí ọba Ọbàtálá tó ti jẹ́ ọba wọn ń bẹ̀. Àwọn ìdílé tí Ọbàtálá náà pọ̀ mọ́ kí ọ bàbá mi ọba Ọbàtálá ọba lè sùn. Bàbá ń bẹ lórílẹ̀‐èdè Amẹ́ríkà lọ́wọ́. Ó dùn mí, bàbá ò ní lè gbọ́ mi ní alẹ́ yìí. Bàbá kàn sí mi bẹ́ẹ̀, wọ́n kàn sí mi gbogbo ìgbà torí orílẹ̀‐èdè Amẹ́ríkà ni bàbá wà lọ́wọ́lọ́wọ́ yìí. A rí wípé mo sọ fún wa wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ibi tó rújú ń bẹ nínú ìtàn yìí. Wọ́n ní Ọ̀rànmíyàn wá padà sílé Ifẹ̀, ó sì gbàkóso, ó sì tún ń ṣe ọba lọ nílé Ifẹ̀ láti ṣe ààtò, láti dáàbò bo àwọn ibi tí ilẹ̀ Ifẹ̀ ti pẹ̀ ẹ̀ka dé. Kí nígbà ó ní wípé òun ti ní àwọn ogun, òun ti fi odò Ọya tá à ń pè ní Niger, òun ti fi ṣe ààlà, òun sì ti dojúkọ ọ̀nà ilẹ̀ Dàọ̀mì, ó sì ti dojúkọ apá ilẹ̀ ìsàlẹ̀. Ṣùgbọ́n kíní kan á rí mo máa ń sọ fún wa o, àwa tá a bá ń pa ìtàn, àbáwá tá a bá ń ṣe ètò, àbí ká sọ̀ra ká má sọ̀rọ̀ ju ẹnu lọ, ọ̀rọ̀ tó bá lè dá wàhálà alẹ́ àbí tó bá lè da ìlú rú, ká jìnnà sí i. Nígbà tí Ọ̀rànmíyàn kúrò ní ilẹ̀ Núpé, Ọ̀rànmíyàn ọ̀dá kúrò ní ilẹ̀ Núpé, ó kó àwọn èèyàn láti ibẹ̀, àwọn ìran Bọ̀ọ̀nù ó kó wọn, àwọn ìran Gòbírí tá ń pè ní Gàmbàrí, àwọn ìran kan náà wọ́n jọ láṣepọ̀ pẹ̀lú Odùduwà dáadáa. Tàbá sì lọ wo nínú àwọn Ọ̀yọ́mèsì, àwọn èèyàn Núpé ń bẹ nínú wọn. Ọ̀dà tí èèyàn ọ̀bá tiẹ̀ wá yé wa, mo ti ṣàlàyé fún wa yí pé ní ìlú Ìlaró ṣáájú kí àwọn òyìnbó tó dé, àwọn òyìnbó sì bá bẹ́ẹ̀, ó ń bẹ ní àkọọ́lẹ̀, kò sí bí wọ́n ṣe sọ ìtàn Ìlaró. Ó ní àwọn ará àwọn ìlú tá a máa ń pè ní Yewa, ẹ̀ bá pè ní Ẹ̀gbádò, ẹ̀ bá pè lẹ́gbàlúwẹ̀, ẹ̀ bá pè ní Yewa ní ìpínlẹ̀ Ògùn. Ọdún mẹ́ta mẹ́ta ni Aláàfin Ọ̀yọ́ máa ń yan olú fún wọn ní Ìlaró, olú Ìlaró. Ẹ̀ńtẹ́ Aláàfin Ọ̀yọ́ bá sì yàn lólú Ìlaró, Tápà ni ti ń ṣe ẹ̀yà Núpé. Kí ló dé tó ṣe pé Tápà àwọn Núpé ni wọ́n yàn bẹ́ẹ̀? Torí náà ilé Ọ̀yọ́ Aláàfin ò sí fún ẹlẹ́yàmẹ̀yà láti pìlẹ̀. Ọ̀yọ́ Aláàfin ò sí fún rìkísí rìgímọ̀ bí kò ṣe àlàáfíà. Mo sì kí ọ bàbá mi ikú Adéyẹyè Adéyẹmí Aláàfin Ọ̀yọ́. Tá a bá ń sọ̀tàn ẹja máa sọ̀tàn àlàáfíà, ẹ má jà sọ ìtàn tó lè ba nǹkan jẹ́. Ẹ máa ń pètè ogun, ẹ máa ń dáná ogun, ẹni kó kó ọmọ àtìyàwó rẹ̀ síwájú, àwa náà kó kú mọ̀, á kó mọ̀, apẹ̀bẹ̀ náà lọ́ba hálẹ̀ wa lọ́wọ́. Tá a bá ti lọ́wọ́ ìyàwó àtọmọ rẹ̀ àtó á tẹ̀lé wọn. Ṣùgbọ́n tá a bá wò ó, ó ṣeé ṣe kí Ọ̀rànmíyàn kó padà sí Ilé Ifẹ̀ lóòótọ́. A rí wípé ó fọ àkóso ilẹ̀ Bìíní, ó fà á lé Ewéka ọmọ rẹ̀ lọ́wọ́. Lóòótọ́ Ọ̀rànmíyàn kọ́ ló tẹ̀lẹ̀ Bìíní bí mo ṣe sọ fún wa o. Ní apá kejì, ilẹ̀ Ìgòdòmígòdò ìlà ń pè Ìgòdòmígòdò, àmọ́ àwọn ìdílé tí ń jọba ń bẹ̀, ẹnikẹ́ni bá gbá àwọn ọba Bìíní tán lónìí, ọmọ àti ẹ̀jọ̀ Ọ̀rànmíyàn ni wọ́n. Eléyìí lè wá lè ṣẹlẹ̀ kó tó wá padà sílé Ifẹ̀, kó fa àkóso ìlú lé Àjàká ọmọ rẹ̀, kó fà á lọ́wọ́, kó fà á lé lọ́wọ́. Ìyún náà tún lè rújú mẹ́ torí pé kí ni? Tá a bá wo ìlànà ìṣèjọba Ilé Ifẹ̀, Bìíní àti Ọ̀yọ́ Aláàfin, ó súnmọ́ra wọn dáadáa. Ìyàtọ̀ díẹ̀díẹ̀ ló ń bẹ ń bẹ. Á sì rí i pé ọba ọba ọ̀wọ́n lẹ́nu àwọn mẹ́tẹ̀ẹ̀ta.
Aláàfin là ń porúkọ oyè Aláàfin, ṣùgbọ́n ọba Aláàfin Ọ̀yọ́ ní tàbá fẹ́ pè ọba Aláàfin Ọ̀yọ́, Ọ̀ọ̀ni là ń pe orúkọ oyè Ọ̀ọ̀ni Ilé-Ifẹ̀, Ọlọ́fin la kọ́kọ́ ń pè é. Níjọ́ tí má sì fẹ́ sọ ìtumọ̀ ẹ̀tẹ̀ jẹ́ fi bẹ́ẹ̀lẹ̀ jẹ́ fi ìtumọ̀ Ọ̀ọ̀ni tí bọ́ọ̀ni ṣe bẹ̀rẹ̀ jẹ́ fi lẹ̀ odidi ọ̀rọ̀ bòmíì ni. Bíta bá wà wò á rí wípé nínú àwọn ọkọ̀ tá a ti gbọ́, ọba Lùfọ́n ń bẹ, ọba bẹ̀rẹ̀ ọkọ rẹ̀, á sì rí wípé ọba náà la pe Aláàfin Ọ̀yọ́, ọba la pe ọba Bìíní. Ìtawọ̀ ará Bìíní sọ pé ọ̀dọ̀ àwọn ẹni tí ń jẹ́ ọba ti bẹ̀rẹ̀ ṣáájú kí Ọ̀rànmíyàn ó tó wá ńlá tí ń lo ọba ní ilẹ̀ Odùduwà. Kò sì rújú, àwọn ìwé tó ti wà tipẹ́ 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 wọ́n kọ́ bẹ́ẹ̀ wípé ọba ìlà ń lò, torí pé mo wo ọ̀rọ̀ kan tí ọba àwọn ará Bìíní sọ. Wọ́n ní nígbà táwọn èèbó pe ìpàdé kan ní nǹkan bí ọdún 1963 àbí 40 something kọ́, wọ́n ní ọba Bìíní nìkan ni wọ́n fowókọ kún ọba kún ọkọ rẹ̀ pé Aláàfin la pe Aláàfin, a pe àwọn ọkọ Aláké ní Aláké. Bẹ́ẹ̀ ni Aláàfin ni lóko oyè, Aláké lórúkọ oyè, Ọ̀ràngún lórúkọ oyè, Ọ̀wá lórúkọ oyè, Àwùjalẹ̀ lórúkọ oyè. Àmọ́ ọba ńlá máa ń pẹ́ tó bá jẹ́ aládé nílẹ̀ Yorùbá, ọba ńlá máa ń pè wọ́n, la máa ń pè wọ́n. Ó sì ti bẹ̀rẹ̀ tipẹ́, torí náà ọba ni Ọ̀rànmíyàn. Báyìí ni Ọ̀rànmíyàn ṣe padà sí Ilé Ifẹ̀. Tá bá wò á rí wípé ó tún gbé ìtẹ́lẹ̀ fún Àjàká ọmọ rẹ̀. Bákan náà, tá bá lọ wo inú ìwé Reverend Samuel Johnson ká lè mọ̀ yí pé àlọ́kọ́ àbí ǹtẹ̀lẹ̀ ẹ̀jọ́ lórí. Reverend Samuel Johnson jóyè wá yí pé Ọ̀rànmíyàn padà sílé Ifẹ̀ lóòótọ́ àti lódodo láti lọ ṣe fún ìpàdé pàjáwìrì kan àbí láti lọ ṣe àtúnṣe àti àtúntò Ilé Ifẹ̀, àbí ńgbà tí ò gbẹ Ilé Ifẹ̀ ń gbẹ tí àárò ilé ń sọ pé bá a bá lọ bọ́kọ̀ bá lọ òkun tó bá lọ ọ̀sà yóò fi àbọ̀ fún èbúté kí n padà sí orírun mi. Èyí ò rújú ń bẹ̀ wípé Ọ̀rànmíyàn ó padà sí Ilé Ifẹ̀ gẹ́gẹ́ bí ìwádìí tí Reverend Samuel Johnson ṣe ní nǹkan bíi 151 years sẹ́yìn. Ọdún 151 tí Reverend Samuel Johnson ti sọ tó ti kọ ìwé rẹ̀ rí, tó ti ṣiṣẹ́ ìwádìí. Àmọ́ Reverend Samuel Johnson tó wá ní wípé Aláàfin Ọ̀rànmíyàn nígbà wá pẹ́ ó tún wá ń padà bọ̀ ní Ọ̀yọ́. Nígbà wá kù díẹ̀ kó wọnú Ọ̀yọ́, Ọ̀yọ́ òkò ìlà ń pe Ọ̀yọ́ tí à ń sọ yìí o. Ọ̀yọ́ àkọ́kọ́ àbà wá pè ní Ọ̀yọ́ òkò. Ìdí tá fi pè ní Ọ̀yọ́ òkò ọdọ̀jọ́ iwájú nígbà tí bá fẹ́ sọ ìtàn Òkòrè sí ọmọ Wòyíra, Wòyíra kọ́ mọ́ bá rẹ̀ ẹrúkẹrú ẹrúkẹrú abilala lẹ́nu owó òjé ńláya méjì lágbàlá ó ní kórógún òun ó jírodò láfẹ̀ mọ́jú, kórógún òun ó jírodò ọ̀gànjọ́ òru kọ́ lọ lóró ọba àleborógún kọ́ wa lè kú onìkan lọ́wọ́ ọkọ kọ́ wa lè máa sọkọ ní wàá jẹ mọ́ mu Òkòrè sí ọmọ Wòyíra ẹ̀yìn Òkòrè sí. Mo nígbà tó wá bọ̀ tó kù díẹ̀ kọ́ wọnú Ọ̀yọ́ òkò lọ́wọ́ agbọ́ tí ìlú ó ń dún. Mo fẹ́ gé pépè ní kí n bá lè fẹ́nu ẹ̀ tì. Ọwọ́ à ń gbọ́ tí kàkàkí ń dún pẹ̀lú kàkàkí ọbẹ̀ nìkan náà sì máa ń fọ́n fún. A rí wípé àwọn Haúsá náà ń fọn kàkàkí. Ètò ìyá àwọn èèyàn ni pé wọ́n ti ń fọn kàkàkí ti pẹ́ nílẹ̀ Yorùbá náà. Ni mo máa fi sọ fún wa pé ẹja jìnnà sẹ́lẹ̀yàmẹ̀yà, ọmọ ìyá kan náà ni wá. Ẹ bá ń tutù kùtù ẹni kò ṣeṣẹ́ ìwádìí tàbá fi sì bẹ̀rẹ̀ sí ní máa túpìlẹ̀, á rí wípé ẹ̀jẹ̀ ti wọnú ẹ̀jẹ̀, ọjọ́ ti pẹ́ o, ọjọ́ ti pẹ́. Torí wípé Ádámù àti Àwáwù tá à ń pè ní Éfà, àwọn lọ́lọ́run kọ́kọ́ dá, látara àwọn nìran èèyàn sì ti jọ fọ́nká orílẹ̀ ayé. Odidi ọ̀rọ̀ bòmíì nu. Ọwọ́ rẹ̀ sọ lọ pé kàkà kí wọ́n máa fọ ẹ̀ nígbà tẹ̀sán lọ tí ó máa bọ̀ padà wá fún Ọ̀rànmíyàn ní pé tó oṣù tuntun ti lé o, àjàkọ́ ọmọ rẹ o, ó ti gun orí àpèrè. Fẹ́mi Samuel Johnson ní bó ṣe rí nù wípé àwọn Ọ̀yọ́ Mèsì nígbà tó Ọ̀rànmíyàn jáde pé kì í ṣe pé ó fi Àjàká bẹ̀pẹ́ máa ṣàkóso, àmọ́ ń gbò tí wàá lọ pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ tí èsì sáyé fóònù tí ọ̀sọ́kọ̀, wọ́n ti wá rò yí pé kò lè padà wá mọ́, wọ́n ti fi Àjàká, wọ́n ti fi jẹ Aláàfin. Àmọ́ lẹ́yìn ọdún kejì tájàká gun orí ìtẹ́, Ọ̀rànmíyàn yọ. Nígbà wá rí bẹ́ẹ̀, Ọ̀rànmíyàn wá padà sí Ilé Ifẹ̀. Ìdínú tó fi wá lọ dúró ń bẹ̀ yí pé tó a jẹ́ pé òun fa àkóso lé sọ wọn wà lé ọmọ òun kúrò lórí ìtẹ́ ni. Bàbá kú dàgbà kọjá bàǹtí onírù, ọmọ ẹni là ń bọ̀ fún. Ṣùgbọ́n apá kan ìtẹ́ tó wá ní pé Ọ̀rànmíyàn kò padà sí Ilé Ifẹ̀ nígbà tó gbọ́ pé Àjàká tó jẹ Aláàfin lẹ́yìn ìgbà tó jáde, kí ló wá fẹ́ ṣe? Ibi ìlú màá ti wá mú gbogbo àwọn àlàyé òun pépèpé. Ìtí àwọn olùwádìí ìjìnlẹ̀ àti àwọn ìtọ́pinpin sọ ni wípé nígbà tí Ọ̀rànmíyàn rí bẹ́ẹ̀, ó padà wọ Ọ̀yọ́.
Ó sì ní wọ́n fi ọmọ òun lẹ̀ lórí ìtẹ́, ó sì sinmi gẹ́gẹ́ bí àgbà torí wọ́n ló ti dàgbà, wọ́n ló ti lé ní ọdún 92, 92 years. Ọwọ́ á ní wọ́n fi ọmọ òun lẹ̀ kọ́mọ bákòóso lọ. Báyìí ni Ọ̀rànmíyàn sì ṣe wà tó fa àṣẹ ìlú lọ́mọ rẹ̀ lọ́wọ́, tọmọ rẹ̀ ń bẹ lórí ìtẹ́ títí tí Ọ̀rànmíyàn sì fi jáde ní ayé. Ọmọ mo dúpẹ́ lọ́wọ́ ọmọdékùnrin kan, ó pè mí níṣe aláìkáyìndé Ìṣọ̀lá. Ọmọdé náà ó kéré pọ̀ torí pé èmi èé fojú kóyán ọmọ kankan, bó ṣe àgbà ni bó ṣe ọmọdé ni. Ó ní bàbá, níbo ni Ọ̀rànmíyàn ti ẹ̀ kú sí, níbo la sí sí? Ibi tí tí wàá bẹ̀rẹ̀ àwọn àlàyé mi lẹ́yọ kọ̀ọ̀kan ni. Ọ̀rọ̀ pọ̀ lórí ibo ni Ọ̀rànmíyàn kú sí, èyí nǹkan. Ọ̀rọ̀ tó wá pọ̀ lórí ibi tá a sin Ọ̀rànmíyàn sí, bàbá làwa Yorùbá. Àkọ́kọ́, àwọn kan gbà yí pé lẹ́yìn ìgbà tí ó wọ Ọ̀yọ́ Òkò yìí tó sinmi, a sí ibẹ̀ lọ jáde láyé sí, a sì sin sí Ọ̀yọ́ Òkò. Ẹsẹ̀ yìí ò lé ní. Ẹlẹ́ẹ̀kejì, Ọ̀yọ́ Òkò yìí kìí ṣe Ọ̀yọ́ ti Ìgbẹ́tì o, torí olúùlú Yorùbá èyí tó wà Ọ̀yọ́ ọba tí bàbá mi Aláàfin Àtìbá wà, Ọ̀yọ́ tí Àtìbá bàbá wà tẹ àgọ́ ọ̀jà tá a sọ di Ọ̀yọ́ Àtìbá tí bàbá mi Adéyẹmí ikú bàbá yèyé ń bẹ́ńbẹ́, ìní olúùlú Ọ̀yọ́ karùn-ún. Lóòótọ́ adá kan padà lẹ́ẹ̀mejì, Ọ̀yọ́ Ìgbòho ń bẹ, odidi ọ̀rọ̀ bòmíìnú ẹ má sì jẹ lọ torí pé ibì kan bẹ tí mo sì fẹ́ lọ nílẹ̀ Yorùbá tí n bá dé tí n bá bá bọ̀ fún yín. Ìlú Aláàfin wọ́n sì ń lù ú bẹ̀ ní gbogbo ọjọ́ Jímọ̀ olóyin. Ọjọ́ Jímọ̀ olóyin ni Jímọ̀ tó bá parí oṣù àwa Mùsùlùmí, kìí ṣe oṣù gìrìngòrí gìrìngòrí ètò àwọn òyìnbó. Àwọn èèyàn máa ń ṣe Jímọ̀ olóyin gbé oṣù tó bá parí oṣù ọjọ́ òṣùpá àtàwa Mùsùlùmí ni là ń pè ní Jímọ̀ olóyin, kìí ṣe ti àwọn òyìnbó. Gbogbo ọjọ́ ìpátá ìlú Aláàfin ẹ mọ̀ gbọ́n bẹ̀ tẹ́ẹ̀sì ní rẹ̀ tó ń lù kábíyèsí rẹ̀ Ọlọ́run ọba. Odidi ọ̀rọ̀ ni, ìwádìí ìjìnlẹ̀ ni o. Wọ́n wá gbà yí pé Ọ̀yọ́ Òkò la sin Aláàfin Ọ̀rànmíyàn sí. Àwọn kan ní rárá o, lóòótọ́ Ọ̀yọ́ Òkò ni ló jáde láyé sí, ni ló kú sí, àmọ́ wọ́n gbé padà sí Ilé Ifẹ̀ láti lọ sin sí orírun rẹ̀. Ẹ̀ tó ṣe léjì. Apá kan ní rárá, kò tó rí bẹ́ẹ̀, ìpè nígbà ó kú tán wọ́n fá irun orí rẹ̀, wọ́n sì gé èékánná ọwọ́ rẹ̀, ni wọ́n lọ sin sí Ilé Ifẹ̀ gẹ́gẹ́ bí orírun rẹ̀. Ẹ̀tọ́ ṣe ní ẹ̀ta. Ẹlẹ́ẹ̀kẹrin ni pé rárá o, wọ́n gbé orí rẹ̀ lọ, ara rẹ̀ ń bẹ lọ́yọ̀ọ́ Òkò, wọ́n sì lọ sin orí rẹ̀ sí Ilé Ifẹ̀ bí yòó ṣe rínu. Àmọ́ lọ́dọ̀ àwọn ará Ilé Ifẹ̀ àti àwọn olùwádìí míì, iná ní tí Rẹfẹ̀ Samuel Johnson náà tó wo ẹ̀gbẹ́ ẹbẹ̀ ní wípé nígbà tí Ọ̀rànmíyàn padà, nígbà tí ó padà dé Ilé Ifẹ̀, kò padà sí Ọ̀yọ́ mọ́, ó jáde láyé sí Ilé Ifẹ̀, a sì sin ibi tá a sin sí ilé ẹ̀ níbi tí ọ̀pá rẹ̀ wà, ọ̀pá Ọ̀rànmíyàn ní Òtúfẹ̀. Ṣùgbọ́n gbogbo àwọn tó mú ẹ̀rí àkọ́kọ́ náà wá wá gbé, àtàwọn tó ní wọ́n gbé padà sí Ilé Ifẹ̀ ni, àtàwọn tó ní wọ́n fá irun orí rẹ̀ ni, àti àwọn tó ní èékánná orí rẹ̀ àti irun orí rẹ̀ ni, èékánná ọwọ́ rẹ̀ àti irun orí rẹ̀ àti tẹsẹ̀ ni, àtàwọn tó ní wọ́n gbé orí rẹ̀ padà sí Ilé Ifẹ̀ ni. Àwọn náà gbà pé ibi tí ọ̀gangan ibi tá a kó àwọn nǹkan wọ̀nyí sí náà ni ọ̀pá Ọ̀rànmíyàn wà ní Òtúfẹ̀. Tí n bá wá sọ ìtàn Ọ̀rànmíyàn, tí n bá mẹ́nu bà ọ̀pá Ọ̀rànmíyàn, a jẹ́ pé kò tí ì kún tó. Mo wá fi ń dá wa lójú o, mo fi ń dá wa lójú nínú ọdún yìí náà lágbára Ọlọ́run lẹ́yìn ààwẹ̀ ń ṣàlàyé fún wa o, ń ṣàlàyé fún wa ní dáadáa. Àmọ́ kí n bá lè mú ẹnu bà àpáta ní ọ̀pá Ọ̀rànmíyàn. Ó sì ga ní ìwọ̀n ẹsẹ̀ bàtà 12. Ó tóbi díẹ̀ nísàlẹ̀ bíi òpó náà, àwọn òpó náà tí máa ń rí rubutu. Ó tóbi, àwọn ẹ̀dá bá ti mọ àwọn òpó náà tá a máa ń fi sìmẹ́ǹtì tá a máa fi ṣe tó máa ń rí rubutu, bẹ́ẹ̀ ló ṣe tóbi nísàlẹ̀. Ó wá ń kéré lọ tó gbé ó fi kéré lókè, àmọ́ kè wá ṣe pé ó ṣe ṣonṣo lókè, ọkàn ọ̀rá kéré díẹ̀ ní òkè níbi ẹni pé èèyàn pa ọ̀yẹ́ ya ọwọ́ méjì, èèyàn wá pa pọ̀, èèyàn pọ̀wọ́ méjì pọ̀. Ọ̀pá Ọ̀rànmíyàn ìwọ̀n ẹsẹ̀ bàtà 12 ló fi ga. Àpáta wa la fi gbé ọ̀pá Ọ̀rànmíyàn, ò kìí ṣe igi. Tọba gbé ọ̀pá ọ̀pá àpáta ni. Ẹlẹ́ẹ̀kejì tó wá jẹ́ nǹkan àmì lára ọ̀pá Ọ̀rànmíyàn ni pé àwọn èso àbí ìṣó tó jẹ́ 163, 123, 123, ọmọ wọn kàn sí ara ọ̀pá Ọ̀rànmíyàn. Àmọ́ gẹ́gẹ́ bí ìwádìí ìjìnlẹ̀ àti ìtọpinpin àti táwọn onímọ̀ káàkiri àgbáyé gbà ní wípé kò tí ì sẹ́nì kankan o tó ṣe àlàyé yanjú, àwọn òyìnbó máa sọ pé tó unlock ọ̀pá Ọ̀rànmíyàn lórílẹ̀ ayé, kò tí ì sẹ́nì kankan. Kódà Reverend Samuel Johnson náà sọ Ìwé kan bẹ tí mo rà ní nǹkan bí ọdún 12 sẹ́yìn ní Ilé Ifẹ̀. Àwọn bàbá yìí náà sọ pé gbogbo èèyàn kàn ń sọ ìtọ́kọjú sí ni, ṣùgbọ́n kí n bá lè ṣàlàyé fàṣẹ láwọn èso tí wọ́n kàn ta ní pé 123, 163 yìí, láti ọwọ́ ọ̀sàlẹ̀ wọ́n bẹ̀rẹ̀ sí ní kàn lọ. Nígbà ó débì kan, ó jẹ́ 31, 31. Láti 31 wọ́n tó wá kan 30 míì sókè, ó wá jẹ́ mélòó? Ń jẹ́ 61, 61. Wọ́n tó wá mú láti àárín 31, wọ́n wá tó yà lọ sí ọ̀nà ọwọ́ ọ̀tún, wọ́n tó ń kàn án lọ, wọ́n kàn, wọ́n wá kàn. Nígbà wọ́n kàn díẹ̀ tẹ́ kan bíi márùn-ún, wọ́n tó wá gbé padà sókè, wọ́n tó wá kàn lọ, òyìn náà tó jẹ́ 31, 31. Bẹ́ẹ̀ náà ni lọ́wọ́ òsì náà, wọ́n tó wá kàn bẹ́ẹ̀, wọ́n tó yà sókè, wọ́n tó kàn lọ sọ́dọ̀ òkè, ó tó jẹ́ 31, ìyún 31. Tá bá wá ro 31 ti ẹ̀gbẹ́ ọ̀tún àti ti mọ́ ìtọ́wọ́ láti ìsàlẹ̀, yóò wá fún wa, wọ́n ní ó fún wa ní méjìléní mọ́ tabaro 31 mọ́ 61, ó wá fún wa ní 92, ìyún 92. Wọ́n ní iye ọdún tí Ọ̀rànmíyàn lò ní ayé nu. Apá kẹyìn ní pé rárá o, á tún wá gbẹ́tẹ̀gbẹ́kejì mọ́, yóò wá jẹ́ pé ọdún 163, 123 years ní Ọ̀rànmíyàn lò. Wọ́n wá ní bó ṣe wá ṣe ní ṣe ká wo láti ìpìlẹ̀ tá a ti bẹ̀rẹ̀ sí ní kàn bọ̀, nígbà tó dé 31 ìnìgbà tó jáde lẹ́yìn. Wọ́n nígbà tí ń sẹ́rí bọ̀ padà tó tún jáde lọ sí ilẹ̀ Ọ̀yọ́ Aláàfin, ó tún lo ọdún 31 lọ́yọ̀ọ́. Lẹ́yìn ìgbà tó wá padà sí Ilé Ifẹ̀ ló tún wá lo ọdún 31 míì. Wọ́n ní bí Ọ̀rànmíyàn ṣe lo ìgbésí ayé rẹ̀ nu. Nípa díẹ̀ tẹ́ lè tún fún wa nípa ọ̀pọ̀ Ọ̀rànmíyàn. Àmọ́ iṣẹ́ pọ̀. Ọ̀pọ̀ Ọ̀rànmíyàn yìí ó ti wá wórí nígbà méjì. Ó wó ní ọdún 1884, àmọ́ ìjì ńlá ló jà lẹ́ẹ̀mejì ní ọdún náà, àmọ́ wọ́n gbé dìde. Mo wá dúpẹ́ o, mo dúpẹ́ lọ́wọ́ bàbá mi Ọ̀nìrìṣà. Wọ́n ti túbi tọ́pọ̀ Ọ̀rànmíyàn wà sí dáadáa, ó sì wà fún ìgbafẹ́ àti ìbẹ̀wò tẹ́ ẹ bá débi tá à ń pè ní Mọ̀pá nílé Ifẹ̀. Àmọ́ ká kọ́kọ́ lọ sí ààfin bàbá mi Ọ̀nìrìṣà. Mo kí ọ lórí gbogbo ẹmẹ̀sẹ̀ láàfin kọ́ńkọ́ọ̀dù, ẹmẹ̀sẹ̀ pọ́ńkọ́ọ̀dù láàfin bàbá mi Ọ̀nìrìṣà. Mo sì kí ẹmẹ̀sẹ̀ Rasheed àti ẹmẹ̀sẹ̀ Wahab pẹ̀lú. Ìwà gbàgbé rẹ o, Bádéjọ Olúwaṣeun Victor, mo kí ọ, mo kí ọ dáadáa láàfin bàbá mi ní ilẹ̀. Kásì tún kú o, ó kù tó pé àtúnṣe lọ́jọ́ iwájú nípa Ọ̀rànmíyàn àti àwọn alámúlégbè Ọ̀rànmíyàn. Bó ṣe rínú, bó ṣe rínú, ọba ń wòye, ọba ń worin Ọ̀yọ́, jẹ́ fi kólẹ̀, jẹ́ fi kólẹ̀, bá ń worin Ọ̀yọ́ kàbí ti Ilé Ifẹ̀ kí fi kó tàn bàbá mi Ọ̀rànmíyàn ńlẹ̀.
Ọyẹ́ ẹ jẹ́ ká kí wọn lálẹ́dí Ọ̀yọ́. A kì í rọ́bà fún lálẹ́dí Ọ̀yọ́. Ó yá, ẹja lọ rèé kálàfin. Ọmọ àjòwú yọkọ lẹ́nu abíkun tọ̀ọ̀tọ̀ lẹ́yìn. Pàǹdùkú bìsóòlù. Ibi tó ti ní kólówó gbowó kí wọ́n fọ́ dákọ́wọ́ rẹ̀ lẹ̀. Ṣé kó lè bá a dìjà? Kó lè bá a dá pọn ni? Kọ́ba aládé ó lè ríhun jẹ ni. Ọ̀yọ́ máa láàfin òjò pàṣẹ kẹrẹ má di ọmọ Àtìbà. Babaláwo ló dé bá pé bí wọ́n bá kù ṣe rìnrìn rìn. Bí wọ́n bá débi tí ilẹ̀ gbé yọ̀ wọ́n níjọ́ sí. Ó ní níbẹ̀ gan-an láàyè wọn. Ibi ilẹ̀ gbé yọ̀ wọ́n làwọn èèyàn ọ̀hún dúró sí. Ibẹ̀ lọ́yọ́ àkọ́kọ́ tó gun ó tó jà níbẹ̀. Ogun ló jà lọ́yọ́ àkọ́kọ́. Ńlọ́tún Ọ̀yọ́ àkọ́kọ́ ká. Ọ̀yọ́ tá a wà lóde òní. Ìlànà.
Tó mo dúpẹ́ o, mo dúpẹ́. Ẹ jẹ́ fi òka ẹ̀rọ ọ̀tá kó tó di pé káwọn ẹ̀ bá wa dá sí ètò.
Sọ́jà ń wo jẹ, wọ́n ní ká jẹ́ gẹ̀ẹ́sì àdọ̀bálẹ̀ ká. Nílé oníkọ̀, fálùgbó, ọmọ okùn ọ̀là náà ni ọmọ afisọ̀yẹyà sọ̀yẹyà ṣàlejò. Ẹgbẹ́ fọlọ́kùn ẹṣin Ìbàdàn kọ́ má bolókùn ẹṣin Ọ̀yọ́ nínú jẹ́ mọ́.
Yorùbá máa ń fi nǹkan pa àwọn alágbára lé, wọn ò ní akọni wọlé, wọn ò sì ní ọba wàjà. Tọba bá kú láyé, tọba bá kú, wọn ò ní ọba wàjà. Àwọn èso pọ̀ bá kú, takọni bá kú, wọn làkọni wọlé. Ìdínú a rí i pé àwọn omi kan ń bẹ nílẹ̀ Yorùbá tí wọ́n máa sọ pé lágbájá ló dodò. Nígbà táwọn ìwádìí ìjìnlẹ̀ bá wá, wọ́n ó jọ wá pé omi ti ń bẹ́ẹ̀ bí 50,000 ọdún, 50,000 years. Ẹ̀ńtẹ̀sí sọ̀tàn rẹ̀ kò tí ì tó 1,000 ọdún.
Ogun ló jà lọ́yọ̀ọ́ àkọ́kọ́. Ńlọ́tún Ọ̀yọ́ àkọ́kọ́ ká. Ọ̀yọ́ tá a wà lóde.
Ẹ kú alẹ́ o. Ọya ò sí àgbà Ọ̀rànmíyàn o. Nígbà tábà ní Ṣàngó ìní ọkọ Ọya, èèyàn ní ń jẹ́ Ọya. Àwa ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlú àti agbègbè àti òkè, ẹ rí i pé sóbì tá a wà, òkè sóbì ń bẹ. A máa ń fi ókọ àwọn èèyàn sóko odò, a máa ń fi ókọ wọn sóko ibi ọ̀pọ̀lọpọ̀ nǹkan. Òun ni Bíbí Ọya ó lè ní í ṣe pẹ̀lú agbègbè ibi tó mi ń gbà kọjá. Ọya gan fúnra ẹ̀ lè wá láti agbègbè ibẹ̀.
Lọ́wọ́ wọ́n dín lẹ́nu tán ni mo bá gbé ṣe sọ́jà àwọn òòrà, mo gbé ṣe sọ́jà àwọn òjẹ, wọ́n ní ká jẹ́ gẹ̀ẹ́sì àdọ̀bálẹ̀ ká.
Bàbá olómi ẹ̀rọ. Bàbá olómi ẹ̀rọ lẹni tọ́lọ́hún ń lò lọ́wọ́ o láti wá ṣe ìwòsàn fọmọ aráyé.
Ayayaya, ẹni tá ń retí ti dé o. Àlùjẹ̀nu èèyàn kì í rìn nínú afẹ́fẹ́ adálẹ́kọ̀ọ́kọ́ tó gbóná girigiri takunlabi tó bọ̀rọ̀ alẹ̀ tí ó bẹ̀rù tà. Bàbá olómi ẹ̀rọ káàbọ̀ sílùú Ìlọrin. Bàbá olómi ẹ̀rọ ti dé pẹ̀lú agbára àwọn bàbá ńlá wa tó fi ń ṣèwòsàn fún onírúurú àwọn àìsàn pẹ̀lú òótọ́ ọ̀nù ọmọlúwàbí àtà ìlú jìbìtì tó fi ń gba yìí káàkiri ayé. Irú àìsàn wo ló dá ọkúnlẹ̀? Kí ni ìṣòro tiẹ̀ tó ti gbé kiri tí mo rí ọ̀nà àbáyọ sí? Iná ju náà lọ ẹ̀lẹ́tíríkì ní bàbá àtùpà. Yọjú sí bàbá olómi ẹ̀rọ ní dojúkojú Government Day Secondary School, òpópónà tó lọ sí Ẹgbẹ̀jìlá Airport nílùú Ìlọrin. Ẹgbẹ́ bàbá sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 08062448080 tàbí 08060902029. Bàbá olómi ẹ̀rọ, àgbà òní tẹ́lẹ̀ orílẹ̀ o.
Orísun. Ìtàn dàpọ̀ máa lọ, olúkálukú wá ń yọ tiẹ̀ lórí sẹ́bẹ̀. N ò mọ̀gbà tó gẹ̀dẹ̀ jọ̀rọ̀ kò tí pansẹ́kẹ́ ń fọn rere ẹbọ. Bẹ́ẹ̀ tí ògbọ́n ò bá gbà, ó dájú mọ̀ wò. Ìtàn Yorùbá ò gbọdọ̀ dóríkodò. Bọ́mọdé bá lu èkó, apẹ́délé àfòmọ̀fòdù ní ó bàlà.
Orísun lètò àrà tó ṣẹ́yọ gúbọ́ tẹ́ máa gbádùn ní gbogbo ọjọ́ ìṣẹ́gun Tuesday láago 9 sí 10 alẹ́ ní Sobi FM 101.9 Ìlọrin
pẹ̀lú olùkọ́ àgbà Lájí Abbas.
Orísun.
Abala méjìlá ẹ̀ máa jẹ̀gbádùn ẹ̀. Abala àmọ̀dájú níbi tá a ti máa ṣàlàyé nípa àmì nílẹ̀ Yorùbá. Abala kejì, ìwádìí ìjìnlẹ̀ níbi tá a ti máa gbọ́ ìwádìí nípa àwọn ìtàn ilẹ̀ wa. Fún ìkéde àti ìpolówó ọjà lórí ètò ẹ pè olùkọ́ àgbà Lájí Abbas sórí 08032855888, 08032855888.
Orísun, Orísun ní gbogbo ọjọ́ ìṣẹ́gun Tuesday láago 9 sí 10 alẹ́
ní kẹ́ ẹ pàdé Lájí Abbas
ní Sobi FM 101.9 Ìlọrin. Orísun.
Kò ṣeé má gbọ́ ètò ni.
Ẹ kú alẹ́ o.
Àkú iṣẹ́ Olúwa, Olúwa yóò ṣe àlékún dáadáa fún wa.
Àṣẹ o.
Ẹ kú ìyànjú náà, olúwọ́kẹ́.
Àṣẹ.
Ẹ̀sìn ìgbìlá adúpẹ́ fún ìtàn yìí.
Tó ẹ ṣé gan ni.
Adúpẹ́ ẹ bọ ọ̀pọ̀ nìyẹn yẹn.
Mò ń gbọ́ yín. À ń gbọ́ yín.
Ọ̀pọ̀ ọ̀rọ̀ mi ẹ̀fẹ́ yẹn sọ yẹn. Ẹ ṣé ibi tó wà nílé Ifẹ̀ yẹn o? Ṣé máa àwọn kan lọ pé ìlú kan máa ń dúnbẹ̀ ní táìmù kan? Ṣé nǹkan ni àbírọ́?
Kò sílùú kankan tí ń dún bí ọ̀pọ̀ Ọ̀rànmíyàn. Ọ wà fún ibi ìgbafẹ́ láti wò, ọ wà fún ibi ìgbafẹ́ gbangba níbi tó wà gbangba. Kódà bẹ́ẹ̀ bá ti dó lẹ́nu ìloro ibi tó wà lẹ́yìn, ó ti máa wo orí rẹ̀ nínú odi tí wọ́n máa fún un.
Èyí máa wo títì báyìí, ẹ̀yìn ní ẹ̀pọ̀ mọ́ tí wọ́n mọ̀ ẹ́ mọ́ bẹ̀ bọ̀. Àwọn akẹ́kọ̀ọ́ pé ó ní ìjọ tó bá ti rí ní táìmù kan ní ọdún oṣù ìlú kan máa ń dún níbẹ̀.
Kì í ṣe bẹ̀. Irọ́ tí Ọ̀yọ́ ilé tí mò ń sọ fún wa nu inú ibẹ̀ nílùú tí mò ń dún. Ẹ ṣé pọ̀, ẹ ṣé gan ni o. Ẹ̀já wò bẹ́ẹ̀ lómi ti wà lójú òpó, ẹnìkan ti wà lójú òpó. Ẹ kú alẹ́ o torí àsìkò. Ẹ kú òǹbi rédíò yín dáadáa, ẹ kú òǹbi rédíò yín, bí bẹ́ẹ̀ kọ́ yóò rè lórí. Ẹ kú alẹ́ o.
Ẹ̀sìn Ọlọ́run mọ̀ fún yín ṣe, Ọlọ́run ọ̀dẹ̀ ní gbọ́dọ̀ ká yín ọ̀dà rẹ̀.
Àṣẹ o.
Iléeṣẹ́ sójú náà ní gbàgbé.
Àṣẹ o.
Ẹ jọ agbádùn yín dáadáa, Ọlọ́run sì ń gbé kẹ́yìn náà gbádùn ara yín.
Àṣẹ o.
Bọ̀ nítorí mo fẹ́ béèrè nípa ìtàmọ́rí ní ẹ̀mí ẹ̀ sọ bọ̀ mi ò mọ ìgbà tó ẹ fẹ́ sọ sí.
Ẹ fọkànbalẹ̀ lágbára Ọlọ́run, ìtẹ́pọ̀ ìtàn wọ́n ní kèèjà tẹ́ ìlú kù wájú, ìtẹ́pọ̀ lọ, iṣẹ́ ìwádìí lọ rẹpẹtẹ. Kódà iṣẹ́ tí ń lọ lọ́wọ́ nípa ìtàn ìlú Ṣakí àti ti Èsìẹ́, ìtọ́ bá yá lẹ́yìn àwẹ̀nú méjèèjì ńlá sọ. Ẹ ṣé pọ̀, òjé ń wojú òpó yìí náà, àwọn yẹn ti wà lójú òpó.
Àti ń sọ ẹ̀ka pè yín láti jọ Ọlọ́run ní ọ̀rẹ́ fi wọlé lónìí.
Ẹni ayé òjò gbádùn ọ̀sẹ̀ jẹ́ ní ayé gbàgbé ẹ̀ lọ.
Ẹ dákun, gẹ́gẹ́ bí ẹ ìtàn tí ẹ ń ṣe bí wọ́n ṣe gbà bí ṣé Adam wọn náà ti ṣe tiẹ̀ kẹ́yìn náà lè ṣe kẹ́yìn náà kọ ẹ̀ta títí náà kalẹ̀ kẹ́ fókọ lè sí ni kẹ́yìn náà ta káwọn èèyàn ríra.
Tó bá tásìkò lágbára Ọlọ́run.
Àtòyí àti ìmọ̀ ntọ́nà fún yín, Ọlọ́run ní jọjọba o.
Àṣẹ o, àṣẹ o.
Láti sàlẹ̀ gbogbo.
Ẹ ṣé pọ̀ o, ẹ ṣé pọ̀. Ìpè tí ń gbé kàn náà ní ẹ kú alẹ́ o.
Pápákápá.
Tó bàwà dáṣètò Lájí Àbáàsì náà ní olùkọ́ àgbà òpìtàn tó gáyàtà lásìkò tiwa.
Àgbà ò ní tán lórílẹ̀ o.
Àṣẹ o, àṣẹ o.
Ẹ kú iṣẹ́ ìmọ̀ ìwádìí ìjìnlẹ̀ tí Ọlọ́run yóò máa bá wa pẹ̀lú yín.
Ẹ ṣé gan ni.
Ẹ dákun, ìta Látòsà Àbàdàn, dákun, ẹ bá mú wá sórí ètò.
Ìtàn Ààrẹ Látòsà, ẹ jẹ́ fi dá wa lójú, mo ti sọ fún wa náà lọ́dún tó lọ. Ìtàn Ààrẹ Látòsà tá a bá sọ, ó kéré jù yọ gbà mí ní oṣù 6. Á rí pé gbà mo sọ ti ààrẹ Kúrúnmí, oṣù 3 gbáko mo fi sọ. Ẹ̀ẹ̀kejì ni pé tá a bá sọ ìlú tá a lọ yóò lé nílùú 20 bẹ̀ láti ìlú Ìlọrin wa. Gbogbo àwọn ìlú tọ́rọ̀ ìtàn Ààrẹ Látòsà kàn ó pọ̀ gan, yóò lé nílùú 20. Tá a bá sì sọ ìtàn Ààrẹ Látòsà, owó tí ọ̀nà wa gbogbo ìtẹ̀tẹ̀ rò pà ń sọ láàrin wákàtí kan, wọ́n máa sọ pé máa ń ẹ̀rí pé wọ́n máa ń dàpọ̀ àwọn kọ̀ọ̀kan tẹ́ ń ṣe àtìlẹ́yìn. Owó títà Ààrẹ Látòsà ọ̀nà wa yóò lé ní mílíọ̀nù 1, yóò lé mílíọ̀nù tí èsì ti àwáwí rárá pa fẹ́ sọ, yóò sì gba oṣù 6. Ìwádìí ìjìnlẹ̀ ni, yàtọ̀ sí pé kákan sọ ìtàn lórèfé. Á rí gbà mọ́ sọ ìtàn ti Kúrúnmí Tìjàyè, á rí pé ọ̀sẹ̀ 6 mo fi sọ ti Ọ̀rànmíyàn ẹnìkan ṣoṣo yìí náà, tó pé mo sì tún gé pépèpé láwọn ẹ̀rí tó fojú hàn ni.
Ọ̀dà, ẹ ṣeun.
Ẹ ṣé pọ̀.
Ẹ dákun, irú àwọn ìtàn yìí, ṣé ayé rí ibi ẹni bá rí kó síbi ibi ìwé kan tó jẹ́ pé ní a máa fi rí kà?
Méjì ni. Àkọ́kọ́, gẹ́gẹ́ bí mo máa ń sọ pé sẹ́tọ́lọ̀ ń rán èmi lèmi ń ṣe, mo máa ń ẹ̀rí gbọ́n máa ń fi WhatsApp number mi síta, mo máa ń fún àwọn èèyàn tó gbèsò tá a bá ṣe, mo máa ń fún àwọn èèyàn padà, káwa náà tó fún àwọn èèyàn. Èmi ní gbẹ́kẹ̀lé nínú kí n ṣe nǹkan ní ìlànà tí àwọn èèyàn táwọn èèyàn bá wá wá o lọ́jọ́ iwájú bá wọ́n fẹ́ ṣe alágbàtẹrù ká kọ́ sínú ìwé. Ṣùgbọ́n tọ́rù èmi lọ́rùn jù ní wípé ẹ̀ń tọ́lọ́ ń báwọn bàbá wa Sheikh Adam ti ṣe, kìí ṣe pé ká gbé nǹkan lórí owó tí ń ba ayé jẹ́nu. Kémi ó sojúṣe tèmi, ìní káwa náà ó sì sojúṣe tiwa. Àmọ́ lọ́jọ́ iwájú tọ́lọ́ ń bá pè bẹ́ẹ̀, á kọ́ tá a sì gbé jáde. Ẹ ṣé gan ni. Àṣẹ o, ẹ ṣé pọ̀. Tó oníyẹsẹ ọlọ́bẹ̀ ṣe, mo dúpẹ́ lọ́wọ́ gbẹ̀yìn tẹ́ ẹ pè àtẹ̀yìn tẹ́ ẹ fẹ́ pè tí ò wọlé. Mo sì dúpẹ́ lọ́wọ́ gbẹ̀yìn èèyàn mi ní ìta àjẹ́, àmọ́ mo kọjá ń bẹ̀ lónìí. Nígbà mo wá lọ tán, wọ́n bẹ̀rẹ̀ sí ní pè pé àwọn ọmọ pólùkọ́ àgbà lọ lọ, àwọn ọmọ pa. Mo dúpẹ́ o, èmi náà kọ́ lẹ̀ ń fẹ́ o. Ẹ̀ ń fẹ́ bàbá wa Emir ìlú Ìlọrin, ẹ̀ ń fẹ́ wọn lára mi. Ẹ̀ ń fẹ́ bàbá wa Aláàfin Ọ̀yọ́, ẹ̀ ń fẹ́ lára mi. Ẹ̀ ń fẹ́ bàbá wa Ọ̀nìrìsà Ilé-Ifẹ̀, ẹ̀ ń fẹ́ lára mi. Ẹ̀ sì fẹ́ bàbá mi Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, ẹ̀ ń fẹ́ lára mi. Mo wá dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn alátìlẹyìn mi pátá. Mo máa ń sọ o, tẹ́ bá fẹ́ pè mí lẹ́yìn ètò, bóyá ẹ fẹ́ ká bá yín ṣe iṣẹ́ ìwádìí ìjìnlẹ̀ nípa ìtàn yín, àbẹ́ fẹ́ ṣe alátìlẹyìn fún lílọ bíbọ̀ iṣẹ́ ìwádìí ìjìnlẹ̀, àbí ẹ sì fẹ́ darapọ̀ mọ́, ẹ fẹ́ gbèkéde àti ìpolówó ọjà yín wá sí orí ètò, ẹ̀kẹ́rọ tẹ́ fi pè mí lẹ́yìn ètò ní 08032855888. DJ Click tí wọlé ní sọ fún wa kágbára rẹ lẹ́ẹ̀kan sí òkèrọ tẹ́ fi pè mí ní 08032855888. Láti pẹ́ fẹ́ darapọ̀ mọ́ mi lórí WhatsApp, tẹ́ fẹ́ máa gba ẹ̀tẹ̀, ẹ sáà ti fowókọ yín, ẹ fi ṣọwọ́ sórí WhatsApp nọ́mbà mi 08023687432. Lẹ́ẹ̀kan sí 08023687432. Mo sì dúpẹ́ lọ́wọ́ Mustapha Khadija, amójú ẹ̀rọ mi ọlọ́wọ́ ọdẹ mi ló dì kúkú di kàkà bí rẹ̀ ṣe ọyẹ́ yìí pọ̀. Bákan náà ẹni mo sì dúpẹ́ o lọ́wọ́ olóòtú mi tó tún ṣe gíwá wa ní Sobi FM ní ìlú Ìlọrin 101.9, ọ̀gbẹ́ni Ṣẹ́gun Adéníjì, ẹrù àgbàtọ́lọ̀ ń gbélé ọ lórí ọlọ́wọ́ bọ̀ gbé débi gíga. Mo sì kí dáńkù ara wa ní o, Jabulani Jọlá Olúwa Àfọlábí jẹ́jẹ́ Jabulani, alákòóso ètò gbogbo tó ń jáde nílé iṣẹ́ wa. Lórúkọ bàbá wa Emir ìlú Ìlọrin, mo fi wá ń kí gbogbo ọmọ ìlú Ìlọrin pátá pé bàbá wa ìgbà ọdún ọdún kan ní ṣéwù ṣéwù ṣéwù. Èmi àmọ́ wípé ejò kan ò ní rọ́ọ̀lù wèrè pè láyè kó dúró títí ọjọ́ 8 òní tá a tó pàdé. Ire o.